Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi, a kú ìwòyí, a kú ẹ ṣé ń gbọ́ wa. Ẹ ṣé gan ni. Àwọn kan tún dé o, bad belle míì tún dé o. Wọ́n bá tún rán obìnrin kan o. Ṣọ́kùnrin kan la sọ wípé ó wá gbé, ó wá sáàfin, ó lóun fẹ́ gbé àwọn ọmọ tí kì í ṣe tiẹ̀, tó jẹ́ àwọn ọmọ mẹ́ta tí Naomi bí. Wọ́n tún rán another one again. Wọ́n ní kó gbé oyún lọ bá kábíyèsí. Wọ́n ní kó gbé oyún lọ ká gbé kábíyèsí mọ́lẹ̀ o. Oyún tó ti tóbi o. Tó jẹ́ pé ó kù díẹ̀ kó bímọ, kò lè ju ọ̀sẹ̀ kan àbí ọ̀sẹ̀ 2 tó máa fi bímọ òun. Wọ́n gbé lọ ká kábíyèsí mọ́lẹ̀ o. Kẹ́ máa tẹ́tí gbọ́ o, àwọn oníṣẹ́ ibi, wọ́n ń rò kan tó ṣe. Àwọn olórí yìí náà ni. Àwọn tó wà láàfin yìí náà ni. Ó ṣe wá gbọ́ pé ìgbà tí Naomi fẹ́ wọlé, tó ní Naomi tí ń wọlé, kábíyèsí ti fẹ́ gbé Naomi wọlé padà pátápátá. Eléyìí ṣẹ̀ṣẹ̀ wá gbé wàhálà dé o. Tó gbé wàhálà dé pé kábíyèsí ti, ó lóòótọ́ wọ́n ní kábíyèsí ti befriend ẹ̀ rí gẹ́gẹ́ bí a ṣe gbọ́. Allegedly, ó ti befriend ẹ̀ rí. Tipẹ́ tipẹ́, kábíyèsí dẹ̀ ti settle, ó ti lọ. Kì í ṣe bí ọdún kan, ọdún kejì. Bó ṣe dé nìyẹn, ó dẹ̀ pẹ̀lú oyún. Ló bá ní oyún pé kábíyèsí ló fún òun lóyún o. Pé oyún yẹn lòún gbé wá sáàfin o, kí kábíyèsí wá fún òun ní owó o. Pàápàá jùlọ, òun fẹ́ ṣẹ́ oyún yẹn, òun ṣe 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 kò ṣẹ. Wọ́n dẹ̀ ní kí òun lọ ṣẹ́, kábíyèsí ní. Wọ́n ní kábíyèsí wá sọ wípé ó fẹ́ ṣẹ́ oyún. Adúrú oyún tó ti tó yìí, ó fẹ́ lọ ṣẹ́. Ẹ̀hẹn. Ìgbà tó oyún yẹn wà ní kíní, ó ò ṣẹ́. Ìgbà tó oyún ti wá dàgbà tó yìí ló wá fẹ́ lọ ṣẹ́, ó fẹ́ lọ pa rẹ̀. Therefore, ó ti ṣí o. Òun kọ́ lòun fún ẹ lóyún o. Kọ́ lọ pe àwọn ọlọ́pàá kan tó wá gbé o. Bó ṣe wá ní kán ṣe òun jẹ́jẹ́. Ló bá ní kán ṣe òun jẹ́jẹ́, ọlọ́pàá bá wò. Pé òun sọ pé òun lóyún, ẹni kan lọ pé ọlọ́pàá kan wá gbé òun láti lọ ṣe kíni. Owó tó òun wá lóun kó fẹ́ fi lọ ṣe oyún, òun ò tí ì fẹ́. Or kí kábíyèsí gba oyún yẹn lọ́wọ́ òun. Kò wá sóyún kankan lọ́wọ́ òun tó fẹ́ fi tọ́ oyún débi pé òun fẹ́ fi bímọ. Òun fẹ́ ṣe pásìkò rẹ̀ tí tó lòun ṣe ní kó òun wá bá kábíyèsí. Kábíyèsí náà máa arrest ẹ sẹ́. Wọ́n ṣe lọ pe ọlọ́pàá wá. Ìgbà táwọn ọlọ́pàá dẹ̀ dé o, ní kán bá bẹ̀rẹ̀ sí ní tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, ní kí kábíyèsí ṣe òun jẹ́jẹ́. Kábíyèsí ṣe òun jẹ́jẹ́. Owó lòun máa ń wà. Owó lòun ń wà. Wọ́n ní kó òun wá dọ́gbọ́n ṣe sọ fún kábíyèsí. Àwọn olórí ló rán òun. Bá ṣe rí wọn tún ṣe tú ni. Torí ẹ̀ la ṣe sọ wípé àwọn bad belle míì tún ti gbé yọ. Ṣé rí tó sọ pé òun fẹ́ wá gbọ́ ọmọ, pé kábíyèsí Naomi ló bí ọmọ fún òun, òun lòún lu àwọn ọmọ tí Naomi bí fún kábíyèsí. Therefore, kábíyèsí ò tí sọ̀rọ̀ o. A tí gbọ́ yẹn o. Kábíyèsí ò tí sọ̀rọ̀, Naomi ò tí sọ̀rọ̀. Wọ́n ní ìyẹn kàn dé. Ṣé ẹ mọ̀ pé ìyẹn gan terrible ju eléyìí tá tún gbọ́ lọ? Nǹkan tó ṣẹlẹ̀ ni pé eléyìí wá sọ wípé kó òun tú àṣírí òun jẹ́jẹ́ òun lòun wà o. Ni àwọn olórí o, náà àwọn olórí wá fún òun lówó pé kó wá sáàfin, kó wá sọ pé òun lòun, òun ti lóyún. Therefore, kábíyèsí ló ní. Pé kó yarí o pé kábíyèsí ló lóyún o. Ṣèbí kábíyèsí ti bá ẹ ní àṣepọ̀ tẹ́lẹ̀. Ṣé bó ṣe àti befriend, ṣe bá ṣe àtijọ́ ṣe wọléwọ̀de tẹ́lẹ̀. Ẹ̀hẹn. Bóun náà tún ṣe wá ṣòpò tó wá rìndìn. Ọlọ́run ló mọ̀ nǹkan tó ti fi spin ẹ̀, spin ẹ̀ tóun náà rìndìn. Tó gbé bí oyún gidi gan lóyún, kì í ṣe pé bóyá oyún baby rubber. Torí a mọ àwọn oyún blowblow, a mọ ohun oyún tó máa ń dàbí igbá tó máa ń wọ̀. Kì í ṣe òun. Ètò oyún, eléyìí ó lè jọ oyún gidi. Ẹ̀hẹn. So bí ó ṣe wá táṣìírí pé àwọn olórí ló rán òun. Therefore, òun ò lóyún fún kábíyèsí. Ó ti pẹ́ tóun ti ṣe kíní fún kábíyèsí pé bẹ́ẹ̀ kì í ṣe ìsìn. Òun ò bímọ rí fún kábíyèsí, òun ò tí è lóyún rí. Òun ò tí è ṣe pé therefore, òun wọ́n rán òun ni o. Òun kábíyèsí kọ́ ló lóyún. At the end of the day, bọ́lọ́pàá ṣe fẹ́ gbé ni. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní ké. Kí kábíyèsí kó jọ, kó ṣàánú òun. Òun mọ̀ọ́mọ̀ ni. Kì í ṣe nǹkan tó real. Wọ́n ní bí kábíyèsí ṣe wá bẹ àwọn DSS pé kó máa lọ, wá fún àwọn DSS lówó pé kó máa lọ.
Pé ìwọ ọmọbìnrin yìí, tó bá rán ẹ níṣẹ́ kí iṣẹ́ ńjọ́ mi, pé kó má máa ta fèlèfèlè wá sí ààfin òun, àrífín ilé ìgbẹ́. Ẹ rí pé wọ́n rí kábíyèsí yẹn fín gan. Wọ́n ní bó ṣe fílẹ̀ pé kábíyèsí wá tún ṣàánú ẹ̀, pé nǹkan tó fẹ́ jẹ ló wà, àti pé àìmọṣẹ́ jẹ, lẹ́yìn tí àìmọ̀ iṣẹ́ kọ̀, òun ló fẹ́ kó bá. Wọ́n ní kábíyèsí tún ṣàánú, ní kó fílẹ̀, kó máa bá ti ẹ̀ lọ. Ẹ rí pé àṣírí wọn máa máa tú ni. Bí àṣírí wọn ṣe máa máa tú ní òrèkóòrè ni. Àṣírí wọn kàn ń tú ní woefully. Ṣé rí ṣàbẹ́ rí ilé ayé? Àwọn olórí tó wà láàfin. Hey, kábíyèsí. Drama. Drama la máa máa rí ṣáá ni. Eré orí ìtàgé. Eré orí ìtàgé nínú ààfin ọba yẹn, kábíyèsí Ọ̀jájá yẹn. Má ṣe, má ṣe. Àyàfi k'Ọlọ́run kó nìkan kó ṣiṣẹ́ àrà, kó ṣiṣẹ́ ìyanu nínú ayé kábíyèsí àti ayé Naomi. Ṣebí kí ni last moon ritual náà sọ pé wọ́n fẹ́ ṣe kí Naomi fi di fine, final, final ní ààfin. Ẹhẹ́n. Nígbà tó ti ṣe tán, because ó dàbí pé àìtí rí gbọ́ sí, bóyá wọ́n ti ń ṣe, bóyá wọ́n dẹ̀ ti ṣe. Àìtí rí gbọ́ pé Naomi ti dé. Kò tí ì dé padà sí ààfin, but ó yìí máa dé. Tí wọ́n bá ti ṣe gbogbo nǹkan tó ní ṣe tán, gbogbo ètùtù tó sọ pé wọ́n fẹ́ ṣe, tí wọ́n bá ti ṣe tán, Naomi á padà sí ààfin. Bá ṣe gbọ́ nìyẹn. Ṣé ẹ̀yin ò wá mọ̀ pé ẹ̀yin olóòótọ́ lọ́lọ́run wà, ẹ̀yin olódodo? Gbogbo àbùkù tó fi ń kan Naomi, tó fi ń kan kíní, ara ló ń ta wọ́n, kò sí ẹni tó máa gbà wọ́n gbọ́. Ẹ rí pé nísìnyí, kọ́ tó ṣe, kọ́ tó sọ pé àwọn try, wọ́n fẹ́ try láti jẹ́ káwọn succeed. Àṣírí wọn á tú. Wọ́n á tún rò pé kí ló tún kù táwọn tún máa ṣe o. Wọ́n á tún gbọ́ ọ̀nà míì yọ. Ọlọ́run á tún rẹ́gí mọ́ wọn nídìí. Bẹ́ẹ̀ yín kẹ̀. Alẹ́ lè rọ́wọ́ mú sẹ́ ní ààfin kábíyèsí. Ẹ rí bó ṣe ń ṣe ẹlẹ́yà. The worst ni pé ṣe ni kábíyèsí ìgbà tó lé wọn, lé wọn, lé wọn tán ni. Kábíyèsí bá rí any occasion báyìí, ó kàn máa disgrace wọn ni. Ibi tó yẹ kó tún ti gba iyì, kábíyèsí á tún sáré lọ bẹ̀, á disgrace wọn. Ẹ rí pé wọ́n tó nǹkan kan. Kí wá ní ìtumọ̀ ààfin tó wọ́n wà? Wọ́n kàn wà láàfin ní bí figurehead. Kò sí nǹkan kan tó ń mú bẹ̀. Àkàrà bẹ́ẹ̀, àbùkù, ìjà, ìtìjú, ara kàná dẹ̀ ń ta láàfin. Torí wọn ò rọ́nà gbégbà, wọn ò rí nǹkan tó fẹ́ ṣe. Torí kábíyèsí ready láti bá tí wọn jẹ́ pẹ̀lú ìṣekúṣe tó ń ṣe. Á fi ẹnu bá gbogbo tí wọ́n jẹ́, á fi ẹnu tẹ́ wọn. Ó kàn disgrace wọn lórí ayé, nínú ayé. Kò tí ẹ ní ìdí pé ó ń gbé wọn lọ sí internet, kò tí ẹ ní ìdí pé ó tí ẹ ṣe nǹkan kan fún wọn. Kábíyèsí ní, tó bá ti rí pé crowd wà bẹ́ẹ̀, kábíyèsí á dẹ̀ gbé microphone, á bẹ̀rẹ̀ sí ní bá ayé wọn jẹ́. Kí ló tún kù? Kí ló tún dùn tó? Ẹ mọ̀ pé nígbà tó bá yá, àwọn nìkan ló máa sọ pé ó tó gẹ́. Ilé bàbá wọn yá. Bẹ́ẹ̀ ni yóò rí o. Lágbára Kristi Jesu Olúwa wa. Ẹ bá share, ẹ̀yin èèyàn wa. Ẹ bá share o, kẹ́ bá like, kẹ́ bá contribute, kẹ́ distribute ẹ̀. Báwo ni wọ́n ṣe ń sọ? Kẹ́ bá wa fi tó kù sí comment section torí ẹ̀yin èèyàn, mo sọ fún wa pé màá máa gbé àwọn ọ̀rọ̀ kàyéfì mi tó jẹ́ pé máa gbé, máa sọ pé, à, ṣé ní ìlú tó ní ọba tó ní ìjòyè, ó ti ẹ̀ dá. Àwọn olórí yẹn náà ń disgrace ara wọn. Ayé wọn tún ṣẹ̀ṣẹ̀, ó tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní decay ni. Tógo bá ń jẹ́ tọ́lọ́run. Àfi tí wọ́n bá fi Naomi àti kábíyèsí nìkan sílẹ̀. Káwọn kọ́ kálukú wọn kàn ṣe tiwọn. Kálàáfíà bá, kọ́ wá sọ pé kálàáfíà wà láàfin. Òun nìkan làlàáfíà, làwọn náà máa rí àlàáfíà. Àìjẹ́bẹ̀ tí wọ́n ló ń bá wọn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan ni. God bless you all. Amen. Bye.